Good afternoon, ladies and good evening, ladies and gentlemen. Good night. Good morning, wherever you are hearing me from. Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta, níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Láti Kìkìdá Ọpẹ́ TV on YouTube lẹ ti ń gbọ́ wa tá à ń gbóhùn sí afẹ́fẹ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa. We thank you all for following us, for liking our programs and for sharing our programs. May God bless you all. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa lórí YouTube, tẹ́ ń gbọ́ gbogbo àwọn ohun tá à ń ṣe lórí Kìkìdá Ọpẹ́ TV, tẹ́ ń fẹ́ràn wa, tẹ́ ń tẹ like, tẹ́ ń share, tẹ́ ń pín fáwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé gan. Gbogbo wa náà la jọ máa ṣàṣeyè àṣeyọrí nínú ohun gbogbo tá a bá dáwọ́lé. Ladies and gentlemen, the typical issue we're going to discuss this night is the issue going on now in Nigeria about interim government. Interim government. The DSSS, the Director of State Security, came out to inform Nigerians that they have information or even evidences of some people planning to bring up interim government after this election. That is to say, instead of swearing in the president-elect, National Assembly-elect, state governors-elect, rather the thinking of interim government. Why interim government? What happened to the election? Fellow Nigerians, we need to be very careful in this country. We need to be very, very careful in this country. We have had our elections. We have got a president-elect. Those who are not satisfied, they've gone to court. The court is not telling us they cannot look into the matter. There have been no crisis, nothing whatsoever after the election. Then how do they come about thinking of interim government? For what reason? Great Nigerians. Why interim government? We don't deserve any interim government again. We don't need interim government. We have got President-elect Asiwaju Bola Ahmed Tinubu. We have got all the 36 governors now in place. Those who are coming back, those who are new, and the few ones that will be of off-season election later in the year and thereafter. Then why are we talking? Why are we thinking about interim government? Some people are trying to avert the people's will, and it will not happen. Nigerians will not accept this. If the DSS could have their full informations, like they have said, they have identified some people. In fact, before telling Nigerians, such people ought to be behind bars right now as we are discussing. It is after getting them behind bars, whoever they are, that we should be informed that This is a latest development, this, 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 but these people are right now behind bars. The DSS should know the implication of what those people they identified are doing, the implications of their purported actions. They should know. It is tantamount to treasonable felony. And such people should be treated as such. The DSS have not been bold enough to mention their names. They have not been up to their responsibilities in arresting them, because that is their responsibility. Once they discover such people, they said they have identified some people. Get them arrested. Make your investigations. Let them mention names if there are more. Let them give you more better informations to unravel the mystery behind the interim government issue. Because Nigerians cannot afford, we cannot afford another truncating this democratic process going on. We cannot afford it. We know what has gone into this election in terms of financial and material resources, personal efforts, stress, and everything that has gone into it. And then for some people to sit down somewhere and think of truncating this system, it will not happen. It is unacceptable to Nigerians, both at home and in the diaspora. What will be the cause? We are calling on DSS to make the more better information available to Nigerians and to let us know those who are behind these bastardized actions. Ẹ̀yin èèyàn wa, ohun tí à ń sọ ni wípé àwọn agbófinró wa, DSS, wọ́n sọ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn kan ń gbé pètepèrò láti da gbogbo wàhálà ìbò tá a ṣe nù, láti sọ wípé ààrẹ tuntun tá a yàn wípé òun kọ́ ló máa gbéjọba fún, àtàwọn governor náà. Gbà tó bá ti gbéjọba fún ààrẹ, wọn ní gbé fáwọn governor, wọ́n fẹ́ yan interim fìdíhẹ́. Kí ló fẹ́ fa fìdíhẹ́, ìjọba fìdíhẹ́, interim, ìjọba nígbà díẹ̀? Kí ló fẹ́ fà á? A ti dìbò tá a máa dì, a ti yan ẹni tá a máa yàn. Èèyàn mẹ́ta, mẹ́rin, èèyàn 18 wọ́n gbàpótí ìbò. Ṣé èèyàn 18 ló máa ṣe ààrẹ ni? Wọ́n tẹ̀dẹ̀ tó wá sọ wọ́n di mẹ́rin. Ṣé èèyàn mẹ́rin ló máa jókòó sí orí àga ààrẹ ni? Èèyàn kan ṣó tayọ ni. Àwọn tó ní kò tẹ́ wọn lọ́rùn, wọ́n ti lọ sí kóòtù kò tẹ́ mi lọ́rùn. Ohunkóhun tó bá dẹ̀ ti bẹ̀ jáde, gbogbo wa àjọ gbọ́, àjọ rí, àjọ mọ̀. Bẹ́ẹ̀ kò ń ṣe wípé káwọn kan ti kóra wọn jọ, kan sọ wípé ó tó ẹni tó fìbò yàn, wọn ò ní gbéjọba fún wọn, máa yan adélé. Kí la fẹ́ fẹ́ adélé ṣe? A nídìí adélé, a nídìí fìdíhẹ́. Wọ́n tún ti dé o, wọ́n tún ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ á fura o, wọ́n tún ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ á fura o. Ọ̀rọ̀ yìí á lẹ́yìn o. Ìgbésẹ̀ tí DSS tó ń rí yìí kan tó sọ síta pé àwọn gbọ́ nǹkan báyìí, àwọn ti mọ àwọn èèyàn báyìí, ó yẹ kán ti gbé wọn, ó yẹ kán ti gbé wọn. Ṣe ló yẹ ká máa gbọ́ pé àwọn ti gbé lágbájá, àwọn ti mú èèyàn báyìí, wọ́n ti mú èèyàn báyìí, wọ́n ti mú èèyàn báyìí, nídìí wípé wọ́n ń pètò pèrò wípé Ààrẹ tá a fìbò yàn pé wọn ò ní gbéjọba fún. Àbí àwọn aṣẹ̀mánà làwọn tó ń ṣiṣẹ́ yìí ni? Àbí báwo ló ṣe jẹ́? À ń rọ àwọn DSS wa kí wọ́n kára mọ́ iṣẹ́ yìí, kí wọ́n má bàa da orílẹ̀-èdè Nàìjíríà rú, nítorí wípé àwọn tó ń gbé ìgbésẹ̀ yìí, ìgbésẹ̀ pé wọ́n fẹ́ da Nàìjíríà rú ni, treasonable felony lẹ̀ṣẹ̀ tó fẹ́ ṣẹ̀ yìí o. Ẹ̀wọ̀n gbére àbí ikú ni o, ó lè rí ẹ o. Nítorí ẹ̀, kí DSS kan má fi ẹ̀yìn ọ̀bẹ bẹ́ṣu fún wa, kan sọ fún wa kí ló ń ṣẹlẹ̀, kí wọ́n jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀. Sunday Igboho kò ṣe ìtótó yìí. Yorùbá Nation ló ń béèrè. Wọn lẹ́ni tó wà lórí àga àbí tó gbàga tó dìbò wọlé pé kó má ṣèjọba ẹ̀. Yorùbá Nation pé kí Yorùbá ká dá dúró láti ẹ̀ tí gbégbèsè kan, wọ́n lọ ká mọ́lé lóru, wọ́n balẹ̀ jẹ́, wọ́n fẹ́ pa, wọn ò rí pa. Ọlọ́run dúlà ẹ̀mí ẹ̀, ọ̀nàkọ́nà tó gbà kúrò ńbẹ̀, Ọlọ́run dúlà ẹ̀mí ẹ̀. Wọ́n pààyàn síbẹ̀, wọ́n kó àwọn èèyàn lọ sàbújá. Báwo ni tí ẹlẹ́dẹ̀ ṣe wá ṣòro láti lọ mọ́ àwọn tó bá ń ṣe tó ń pété pèrò náà? Nnamdi Kanu, wọ́n pàdé àpòpọ̀ títí tó fi rèé dé Kenya, tó lọ gbé láti Kenya wá sí Nàìjíríà yìí. Ó wà ní tìmọ́lé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, nídìí pé káwọn Ìgbò lọ kò dàlúrú o, kò ní kí ẹni tí wọ́n dìbò yàn má ṣèjọba o. Báwo dẹ̀ làwọn tó ń pètò pèrò wípé ẹni tí a dìbò yàn pé kò ní ríjọba ṣe àfi tó bá gbé fún fìdíhẹ́? Nítorí kíni? Kí ló fa fìdíhẹ́? The DSS, what are your reasons? What are the reasons you discovered from your investigation that they are deals for interim government? Why are you delaying telling the nations who these people are? You've known them. By now, they are supposed to be in custody. Where you discover something, you know such people, you keep allowing them to move about. Before you know it, they will leave the country. Before you know it, they will leave the country. Sunday Igboho never did such things as this. He was only talking of a Yoruba nation for Yorubas to get their own freedom, their own independence out of the contraction Nigeria, for them to live a better life like all other nations in the world. You encircled and bombarded this house, damaged the house, killed people, carried people away to Abuja. You were there with the intention of killing him, but God saved his life. You could not see him to kill. Took away cat, thinking that he has turned to cat. If you could do that much on somebody who's agitating for self-determination for his people, for their nation. Nnamdi Kanu was asking for self-determination for his people too. If you could be able to manipulate the situation, bring him to Kenya, from Kenya, cage him back to Nigeria, and still Till today still in your detention camp. Is still in custody. Still in custody. How much more people that are planning to truncate a well-organized general election where a president-elect has emerged, where governors, National Assembly members, state assembly members all over the federation have emerged. Yet you said, quoting your spokesperson, that you have identified people planning this act against the nation. Yet you have not made any arrest. You have not made any arrest. No attempt so far. Are you waiting for them to leave the country before you say you're looking for them? Or you know what we don't know about the attempted interim government? The Nigerian people are waiting to hear more information from you. We need to know more details because Nigerians will not accept, Nigerian homes and abroad will not accept any attempt to truncate this system, present political arrangement. The president-elect has been elected, has emerged. May 29, we are looking for Buhari to go and Asiwaju Bola Ahmed Tinubu to be sworn in. And take over. Nigerians should note. Nigerians should note. The first one, Gbaga. Second one, Gbaga. This is the third one coming up. This is the third one coming up. We should be very, very careful. Very, very careful. Chief Obafemi Awolowo won election. The election was truncated by 12 to 3rd, courtesy of Obasanjo. Courtesy of Obasanjo. The Yorubas had it. They said, well, in the interest of national building, let Nigeria continue. Later, it was the turn of Abiola. Annulment. Election was held. He won. The election was annulled. The step aside style of Babangida, courtesy Babangida, the Maradona of our time. He annulled the election. The winner of that election was detained till he died in custody. Now, another one, another Yoruba, Bola Ahmed Tinubu, a man that was loved all over the federation, a man that was voted for throughout the Nigerian nation. You think this time around you will annul this or you will do what? I mean, what is your reason for interim government?
Whenever it comes to the time of Yorubas, it must be annulled. It must be annulled. Abi? This will not work. DSS, by the time the whole thing started, you will not be in a position to handle the situation. Nigeria will be sitting right now on the keg of gunpowder. We cannot continue to be having issues like this. Ẹ̀yin èèyàn wa, ẹ má ṣàsùnpara, ẹ kíyèsára. Kí ló ṣẹlẹ̀? Gbà tá a fẹ́ dìbò, wọ́n ní Yorùbá fẹ́ràn ara wọn, kíní kan ṣe Yorùbá dìde, wọ́n jáde, wọ́n dìbò. Bọ́lá Ahmed Tinubu wọlé. Àwọn kan wá lẹ̀ sí kọ̀rọ̀, wọ́n sọ wípé wọn ò ní gbéjọba fún, wọ́n máa gbé fún interim fìdí ẹ bára ẹni tó ń gbèdí tó ń hẹ kó gbèdí ẹ kúrò ń bẹ̀. Eléyìí àwọn Yorùbá ò lè gba eléyìí, kò bá Yorùbá kankan lára mu, kò bá Nigerians lára mu. Gbogbo Nigerians tó dìbò, wọ́n mọ ẹni tó dìbò fún, Bọ́lá ni. Wọn láwọn ò fẹ́ Bọ́lá mọ́. Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní èkíní kẹ̀bẹ, ẹ̀kejì kẹ̀bẹ, ẹ̀kẹta abẹ́ ẹ̀bẹ tán ni o. Ìgbà táwó lọ́wọ́ wọ́n ṣe wọn gbéjọba fún un. Ọbásanjọ́ ló ṣe ń gbà yẹn o. Ọbásanjọ́ ló ṣe ń gbà yẹn. Ó di t'Abíọ́lá. Abiola is not the Messiah. Wọ́n á annul election. Ọbásanjọ́ náà ló sọ pé Abiola is not the Messiah. Tán á annul election. Babangida yìí náà ni. Ó lọ, ó dẹ̀ kejì. Ẹ̀kẹta rẹ̀ o, abẹ́ ẹ̀bẹ́ tán ni. Ọlọ́mọ á jẹ́ kí nǹkan burúkú mọ́ wa lára. Kò ṣe nǹkan kan, kò ṣe ohun tójú òrírí, ojú òrírí o, ojú òrírí rárá rárá rárá. Ẹ má sọ àsùpara, ẹ jáde, ẹ lanu, ẹ sọ̀rọ̀. Ohun téèyàn ò bá fẹ́ nu ara ẹ̀ ló fi ń kọ́. Nigerians ò gba interim government. Nigerians tó wà láti tó wà àtàwọn àtàwà lókè òkun àfẹ́ interim government at all. No interim government. Ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ election yìí ní Babangida pẹ̀lú àwọn kan ti ń sọ wípé kíní kan wọn ní gbéjọba fún Tinubu àtàtìkù, ẹ̀ tó máa gbé fún làwọn ò mọ̀. Lọ́yẹ̀ Ọbásanjọ́ náà ló ń sọ tiẹ̀, ló ń sọ tiẹ̀. Òun ló ń rí Igbophobia, òun ló ń rí gbogbo ẹ̀. Ẹni wọlé ti wọlé o. Tinubu ti wọlé, àti dìbò, ó ti wọlé. Kò sẹ́ni lè gba ọ̀nà kọ̀rọ̀, ọ̀nà àlùkọ́rọ́ yìí tún gba ìbò yìí lọ́wọ́ wa. Àti wọlé, àti wọlé náà nìyẹn. Kọ́ má fi èyí tí Òbí ń pariwo, kọ́ má fi kẹ́wọ́ pé ẹ kò tẹ́ Òbí lọ́rùn ni. Òbí tó wà ní nọ́mbà 3, ipò kẹta, ó ń jà fitafita pé òun nìkan gbéjọba fún. Ẹni tó wà nípò kejì ńkọ́? Ẹni tó wà nípò kejì ńkọ́? Ṣe ó dákẹ́, ó wo ibikíbi tó bá já sí. Ohun tó Ọlọ́run ti pé ó ti já síbì kan, kò kẹ́ ní ṣàì já síbì kan. Ẹni wà nípò kẹta, ó ń làágùn sá kiri nítorí pé àwọn Ọbásanjọ́ wà lẹ́yìn ẹ̀. Ọbásanjọ́ tí ò tún ìlú ṣe rí, tí ìlú ò tó lọ́wọ́ ẹ̀ rí. Àwọn DSS, ẹ jẹ́ ká mọ àwọn tó wà ń bẹ̀, ẹ jẹ́ ká mọ̀ wọ́n. Bọ́básanjọ́ bá pẹ̀lú, ẹ jẹ́ á mọ̀. Gbogbo àwọn tó bá pẹ̀lú ọ̀rọ̀ interim government, ẹ jẹ́ á mọ̀. After all, president elect wa, Bọ́lá Ahmed Tinubu, ó ti stretch hands of fellowship Fáwọn tọ́jọ́ dìbò oníkan wá kánjọ form government of national unity, kí gbogbo àwọn parapọ̀ kánjọ tún ìlú ṣe. Ṣebí wọ́n fẹ́ tún ìlú ṣe ni? Ṣebí Nàìjíríà lọ́la fẹ́ tún ṣe? Èèyàn kan dẹ̀ ló máa wọlé. Èèyàn kan ti wọlé, ẹni wọlé tí ní ẹ máa bọ̀ kájọ ṣe. Ẹ fún mi léèyàn, màá gbàyàn lọ́wọ́ yín, àjọṣe ìlú yà lọ nílọsíwájú. Kí la tún fẹ́? Owó wa ní fìdíhẹ fìdíhẹ tí ẹ fẹ́ lọ gbé wá. Ṣé Ghana lẹ́tí lọ mú yàn wá ní àbá Amẹ́ríkà àbíbo? Ṣé kò ń ṣe ọmọ Nàìjíríà yìí náà lọ ń ronú nípa ẹ̀ ni? Ìyẹn ti jẹ́ áńgẹ́lì níbi tí wọ́n ti ń lọ mú. Irú Emefiele tó lọ mú wá, tó gbé sí Central Bank, tó inherit, tó lè yọ títí fún ọdún 10, tó wá da gbogbo economy rú mọ́ wa lọ́wọ́. Nàìjíríà ló mọ ohun tó ti lose within the last 3 months nsìn. Bó jẹ́rú yẹn lọ mú wá lọ́dún bí kan ní àwọn tí mẹ́yàn kan dé òṣìṣẹ́ rí Central Bank, ara bọ́ ṣe rí náà là ń rí yẹn. Èyí tí ìlú ti tested and trusted, Tinubu Bọ́lá ọmọ Ahmed Olódò Idẹ, tó ti test, tó ti trust, ó mọ̀lú ṣe. Ẹ ṣe fi kàn wá lẹ́sẹ̀ jẹ́jẹ́ síbẹ̀ fún wa. Ẹni tá a dìbò fún Nàìjíríà nìyẹn. Kò nídìí fìdíhẹ́, à nídìí nǹkan kan míì. DSS, come up, live up to your responsibilities. You have discovered people, bring them out, get them tried, let them tell the appropriate authorities what has pushed them to what they're thinking. Why interim? Why interim government in Nigeria? Nigeria say no to interim government. Nigeria say no to interim government. We are now seizing this opportunity from Kikida Ope TV to call on President Muhammadu Buhari to use his good offices as the Commander-in-Chief of the Armed Forces to nip this idea on the head. Should not rear his head again in this country. He has promised to hand over government to a democratically elected person. Good enough, a democratically elected president has emerged, and that is President-elect Asiwaju Bola Ahmed Tinubu. We are calling on you, Mr. President, sir, PMB, Baba Bubu, Bubu Buhari, we are calling on you, sir. Use your good offices. Use your good offices. Call your generals. Call on all the agencies, the security agencies, to come together and make sure that nothing happened to truncate this ongoing democracy. Please use your good offices. Call the DSS to order. Let them be forthcoming with information. Better information. Nigerians don't just need paraphrase information. Let them give us detailed information. What happened? Who and who are involved? So that everybody will be happy in this country. Ẹ̀yin èèyàn wa, à ń ké pe ààrẹ wa tí ò ní pẹ́ lọ láìpẹ́. Olórí ẹ̀ṣọ́ ogun gbogbo ilẹ̀ Nàìjíríà, Commander in Chief of the Armed Forces, President Buhari, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa pé gbogbo àwọn aṣojú Ilé ogun wa gbogbo, kí wọ́n parapọ̀, kí wọ́n jọ ronú kí ló ń ṣẹlẹ̀. Àwọn wo lọ̀rọ̀ yìí kọ̀ọ̀kan mú wọn wá wọn síta, nítorí wípé ààrẹ wa Buhari ti sọ fún wa wípé òun máa gbéjọba fún ẹni tí gbogbo ìlú yàn, ẹni tí gbogbo ìlú fẹ́. A dẹ̀ ti yan ẹni tá a fẹ́, Aṣáájú Bọ́lá Ahmed Tinubu la yàn. Kí gbogbo àwọn ológunlógun wa kí wọ́n parapọ̀, kan dúró nídúró wípé kò ní sé, kò dẹ̀ ní yẹ̀. Ibi tí a gbé sí yẹn ló máa kó dúró síbẹ̀ jẹ́, kí wọ́n má bàa fa wàhálà sí orílẹ̀-èdè Nàìjíríà. Kí wọ́n ṣàánú abiyamọ, torí tó bá bẹ́ẹ̀lẹ̀ tán sìn, àwọn ọmọ tí wọn ò sí Nàìjíríà o, àwọn tó dẹ̀ wà ní Nàìjíríà, bó bá bẹ́ẹ̀lẹ̀ tó bá máa lé jù sí, private jet tí wà ń bẹ̀ fún wọn tó máa fi sá lọ. A bẹ̀ wá, a rọ̀ wá, ẹnikẹ́ni tó bá ní information nípa ọ̀rọ̀ yìí, ẹ lọ sọ síta, pé ẹ sọ síta, ẹ sọ síta. Kí ló dé? Yorùbá dẹ́ṣẹ̀ ni. Orí Awólọ́wọ̀ wọ́n dàrú, orí Abíọ́lá wọ́n dàrú, àdó ilé tuntun bọ́ sínsìn wọ́n tún fẹ́ dàrú. Ah, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ladies and gentlemen, let us all come together and talk with one voice. Ohun tí ò da ò da, ẹ jẹ́ ká fóhùn kan ká fi condemn àṣà interim government. Kò sóhun tó ń jọ bẹ́ẹ̀. Nigeria says no to interim government. No to interim government. Àgbà ìjọba fìdí hẹ́. Nàìjíríà ò fẹ́ ìjọba fìdí hẹ́. Nàìjíríà ò faramọ́ ìjọba fìdí hẹ́. Ibikíbi tó bá ti gbèrò ẹ̀, kó kú mọ́ wọn nú. Thank you all. We shall survive and sustain our nation. God bless you all.